Kí wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba mi ṣẹ́gi ọlà fún. Ẹ mo ṣe program kan lẹ́ẹ̀kan, mo pè ní victory, another victory for Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ní èní là ń sọ̀rọ̀ nípa ẹ̀, tí Gani Adams gbé olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lọlé ẹjọ́. Kì í ṣe pé àwa ń bá ẹnikẹ́ni jà, kì í dẹ̀ ṣe pé àwa ń tàbùkù ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá ń fẹ́ràn, òun ni ayé máa ń fẹ́ràn ẹ̀. Kì í dẹ̀ ṣe pé à ń bá ẹnikẹ́ni jà. Ìgbòho ò bẹ́nikẹ́ni jà, Ìgbòho ò bẹ́nikẹ́ni bínú, ṣùgbọ́n gbogbo Yorùbá, àwa Yorùbá la ṣe la mọ̀ pàtàkì ń tán pè ní orúkọ. The Yorùbás, we know the importance of the name. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa ìgbàanì wá ní bọ́ ọmọ bá máa dáràn la ṣe ń fún ọmọ lórúkọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kò sẹ́ni tí ò mọ pàtàkì ń tà ń pè ní orúkọ. Kò sí ẹni tí ò mọ pàtàkì ń tà ń pè ní orúkọ, pé tí orúkọ bá ti bàjẹ́, orúkọ tẹ́nìyàn fogún ọdún, 30 ọdún tó fi build, tó bá ti bàjẹ́ ní ìṣẹ́jú kan, 100 ọdún tó bá lórí ọ̀fẹ́ 100 ọdún, ó lè má rí tó padà mọ́. Ká pé ènìyàn ní apààyàn, gbogbo wa la mọ̀ pé kì í ṣe ohun tó dára. Kán lènìyàn ń jẹ́ hired assassin, gbogbo wa la mọ̀ pé ìbàlórúkọ jẹ́ tó tó láyé yìí ò sí. So ẹ̀sùn tí Gani Adams tó fi kan Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí Ìgbòho dẹ̀ ń dákẹ́ tó ń wòran, ṣùgbọ́n tí àwọn olólùfẹ́ Sunday Ìgbòho pé rárá, ìwọ lè má ní o lè má lo òní sọ̀rọ̀, ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ tẹ́ ẹ bí ńlẹ̀ kọ́. Nígbà tẹ́yìn bá lọ tán ní ẹ̀ mọ́ ọmọ yìí, ọmọ tó ń lọ, ọmọ Sunday Ìgbòho ni àmọ́ Sunday Ìgbòho tó pa bàbá Bọ́lá Ìgè. Àìrọ̀ òṣèbí Gani Adams sọ ń gbà yẹn lọ́wọ́ sọ anything. Gani Adams ló lọ gbowó lọ́dọ̀ kọmíṣánná kan, ó lọ gbowó 550 million ló lọ gbà tán fi ṣiṣẹ́ yẹ. Ṣèbí ńgbà tí Gani Adams tú àṣírí yẹn síta, kò lè sọ anything. Bàbá dẹ̀ ti lọ, torí ìgbẹ́ burúkú tá a bá yà lénìí, ìgbẹ́ rere tá a bá yà lénìí, 20 ọdún lè má òórùn ẹ̀ lè má jáde síta, kó jẹ́ pé ní 30 ọdún, 40 ọdún tí ènìyàn ti lọ tán ní òórùn ìgbẹ́ yẹn ó máa jáde síta. Ó lè jẹ́ ọmọ tọmọ fẹ́ wú tó fẹ́ gbọ́, ó fẹ́ gba ipò kan. Ó lè jẹ́ pé ọmọ ó fẹ́ gba iṣẹ́ nílé iṣẹ́ ńlá kan, tọ́wọ́n ní kó lọ dárúkọ nínú fọ́ọ̀mù tán fún pé á dárúkọ bàbá, á dárúkọ ìyá ẹ̀, kán wá lọ gbọ́ Sunday Ìgbòho, Sunday Adéníyì Ìgbòho, Sunday Adéníyì Adéyẹmọ. Wọ́n wá máa bí ọmọ léèrè pé Sunday Ìgbòho èwo? A ní Sunday Ìgbòho kankan. Ṣé Sunday Ìgbòho tó ń jà fún Yorùbá ní 30 ọdún, ní 40 ọdún sẹ́yìn? Kọ́mọ wa ní bẹ́ẹ̀ ni, tàbí ọmọ ọmọ kan ní ẹ bàbá ẹ̀ apààyàn ní bàbá ẹ̀, bàbá ẹ̀ lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè, apààyàn ní bàbá ẹ̀. Gani Adams ló tú àṣírí ẹ̀. Wọ́n á ní nígbà tó gbọ́, kí ló sọ? Ìyẹn làwọn tó fẹ́ràn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho dénúdénú, àwọn ojúlùmọ̀, àwọn ọ̀tọ̀ǹkùlú, àwọn tí ò fẹ́ kórúkọ ọmọ ẹni ẹlẹ́ni ó bàjẹ́, àwọn tó mọ̀ pé oore ni Sunday Ìgbòho ṣe fún ìran Yorùbá. Wọ́n bá gba ilé ẹjọ́ lọ pé kí Gani Adams kó wá mú ẹ̀rí jáde síta níbi tó ti rí Sunday Ìgbòho tó ń gbowó lọ́wọ́ kọmíṣánná ẹ̀, mo ti gbàgbé, tó tí Tinubu fi owó rán, President Bola Ahmed Tinubu, pé Sunday Ìgbòho wà lára àwọn squad tó ń bá pààyàn, pé ó lè iye owó báyìí ní Sunday Ìgbòho gbà. Àwọn yẹn lọ court. Bíyà oṣù tó tẹ̀lé, Gani Adams náà bá gba kóòtù lọ pé Sunday Ìgbòho ó kí ọwọ́ bọ ilé, ó kí ọwọ́ bọ àṣírí òun. Sunday Ìgbòho ò dẹ̀ sí ńbẹ̀ nígbà tó òun àtẹni tó jọ ń sọ̀rọ̀ tán jọ ń sọ̀rọ̀. Sunday Ìgbòho was not know anything ọ̀ǹtìgbà tí ẹni tó òun àti Gani Adams jọ ń sọ̀rọ̀ tó gbé picture yẹn jáde síta.
Tó gbé fọ́tò yẹn, tó gbé voice yẹn jáde síta pé ah, ohun Gani Adams lè, ohun Gani Adams lè, tí Ìgbòho dẹ̀ lọ bá ń lé pé bàbá, ẹjẹ́ àjọṣe kájọ gba Yorùbá Nation, ẹ̀yin ẹ ṣáájú gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àwa ó máa tẹ̀lé yín lẹ́yìn, ẹ̀yin ẹ ṣíwájú. Ṣùgbọ́n tí sister mi Olúkẹ́mi Àlàbí Ogunadé, ẹ pè mí tó bá bí ọ alẹ́, we need to talk. Ẹ kú ọjọ́ mẹ́ta. Pé kò yẹ kó rí bẹ́ẹ̀, òun wá gbalé ẹjọ́ lọ. Ẹjọ́ yẹn náà wá ṣe lénìí tí Olódùmarè fìdí Gani Adams jálẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́, tí Olódùmarè tú aṣọ lójú òpùrọ́, tí Olódùmarè sọ wípé olóore kan kò ní kú sípò òkà. Nílé ẹjọ́ yẹn lénìí, lọ́ọ̀yà yìí ni mò ń pè, wọ́n ti pè mí lẹ́ẹ̀kan, mo wà níbì kan ni, àwọn náà ni mò ń pè padà. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá, anytime tí n bá ti lórí ọ̀fẹ́ àti get wọn, ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìgbòho gan ò fẹ́ kí irú àwa yìí ó mọ̀, torí àwa ò mọ̀. Somebody like me, I don't know pé ẹjọ́ wà, wọ́n máa ṣẹjọ́ lé nílé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tẹ́jọ́ yẹ tí àrá ìdájọ́ yẹ tó kù gìrì tó lálẹ́ gbòà bí omi, ìyá mi, ó tọ́jọ́ mẹ́ta, màmá Esther Adétóhùn Ewétúgà JP, abiyamọ tòótọ́, ojú òní tìyín mà, ẹ kú ọjọ́ mẹ́ta mà. Nọ́mbà wa pè mí pé ẹjọ́ mọ̀ ṣẹlẹ̀ lénìí, Sunday Ìgbòho mà ti tún jáwé olúborí mi. Mo ní irú ewé olúborí mo. Wọ́n ní ṣé mo rántí ẹjọ́ tí Gani Adams pè? Mo ní mo rántí, mo rántí ẹjọ́ yẹ ẹ. Wọ́n ní adániwáyé ti tún ṣe ègé. Kí ládániwáyé ṣe? Wọ́n ní ilé ẹjọ́ ti da ẹjọ́ nù. Wọ́n ní ilé ẹjọ́ ní tún ní kí Gani Adams lọ san owó ìbanilórúkọ jẹ́ fún Sunday Ìgbòho. Mo ní ẹ jẹ́ ń pọ̀ lọ́rọ̀ làbá wádìí ló bá rí bẹ́ẹ̀. Rally wa ń lọ lọ́wọ́, we call it awareness. Gúdúgbẹ̀ ń bọ̀ lọ́nà, ẹ̀yin ẹ̀ ṣáà máa wòran. Ojú gbogbo wa lọ́jọ́ máa ṣe, kò ní ṣẹ̀yìn wa, àní ló ń gbé sọnù bí òṣì bí ọmọ. Ó ní mo fi sọ bẹ́ẹ̀ pé Sunday Igboho versus Gani Adams, who is the winner? Sunday Igboho versus Gani Adams in court today, who is the winner? Májàsọ́lá borí, Májàsọ́lá borí. Òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Sunday Igboho máma yí wa padà o, òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ aládìgún mi o, máma yí wa padà o. Kò sí ní tó dàbí pé ká ṣe rere. Ire ni ó ṣe ń wò ní ṣèkà. Wọ́n ní bí ire bá di bí ìpàdé dọ̀hún o, ká gbélé ayé, ká ṣe rere. Ipòkípò tá a bá wà, ká fi ṣàǹfààní fún ìran tá a ti jáde. Bàbá kan ló sọ̀rọ̀, ó ní nígbà tóun ti pé ọmọ 50 ọdún lòun ti ń rò pé òun ò fẹ́ gbégbé ayé òun láti tẹ́ ara òun nìkan lọ́rùn, òun ò fẹ́ gbégbé ayé òun láti máa fi ṣoore fún ara òun nìkan, òun fẹ́ gbégbé ayé òun kí gbogbo àwọn tó yí òun ká náà kán lè jàǹfààní, pé I want to live my life to support others, pé kì í ṣe òun nìkan ló wọ́n máa jèrè ayé òun. Ipò tẹ́nìyàn bá wà tí ò lóore kankan tó ṣe fún ìran tó ti jáde ju ìbàjẹ́. Oh, you cannot take a sacrifice for your race. Àfowó tó bá fẹ́ tọ̀ fún ìran Yorùbá, wàá béèrè owó. Bó jẹ́ ìgbẹ́ ló fẹ́ yà, wàá béèrè owó. Owó, owó, owó náà ni. Owó, owó a máa tún ní ṣe, bẹ́ẹ̀ náà lówó a máa bani jẹ́. Èyí tí Sunday Ìgbòho ṣe ló fi ń gbayì. Ẹni tó pè mí yẹn ní kóòtù lénìí, bí wọ́n ṣe dá ẹjọ́ yẹn, kì í ṣẹjọ́ Sunday Ìgbòho náà wá o, náà wá wá o. Ó ní gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo, "Ìgbòho ṣáà, Sunday Ìgbòho ọmọ aládìgún, olóore òní kú sípò kà." Ohun tó ṣẹlẹ̀ ní kóòtù ni mo torí ẹ̀ ń pe lọ́ọ̀yà, ṣùgbọ́n wọn ò gbé. Wọ́n ti pè mí lénìí, èmi náà ń bí sí ń gbà yẹ.
Kí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lénìí, ká mọ̀ pé ó dára kéènìyàn máa ṣe rere, ká mọ̀ wípé olóore kan ò ní kú sípò òkà, ká mọ̀ wípé ṣìkàṣìkà kó rántí ọjọ́ àti sùn, adánilóró wọn ni kó rántí ọjọ́ ọ̀la. Èyí tẹ́ ẹ bá ṣe lénìí yóò dìtàn, yóò dìtàn, yóò dẹ̀ di tí ènìyàn ń jẹ àjẹ ìjẹ́tán, tọmọ ẹni máa jẹ, táyà ẹni máa jẹ, àrọ́mọdọ́mọ tó bá tara ẹni jáde tí ó jẹ́ ń bẹ̀. Èyí jẹ́ àṣekà. Gbogbo ọmọ Yorùbá, ọ̀tá òde ń wà tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ṣé ló yẹ ká ṣera wa lọ́kan, ká dojú ìjà kọ àwọn tó fẹ́ gba ògo Yorùbá lọ́wọ́ Yorùbá? Ṣé ló yẹ ká ṣera wa lọ́kan, ká rí àwọn tó ń kó wa lọ sínú ìgbèkùn gẹ́gẹ́ bí ọ̀tá wa? Kí là ń parọ́ mọ́ra wa fún? Yorùbá ní parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Ẹ wò ó, bí ọdún 1, bí ọdún 2 ní Gani Adams ti sọ ohun tó sọ tí ò mọ̀ pé nìyẹn ń record òun. Bí ọdún 1, bí ọdún 2 ní Gani Adams ti fẹnu ya, tó ti fẹnu ya map, tó ti fẹnu bàyàn lórúkọ jẹ́ pé Sunday Ìgbòho ya apààyàn ní o, ó lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè o. Kọmíṣánná kíní kan, kọmíṣánná of orúkọ máa yẹn, Táyọ̀, Honourable Táyọ̀ kíní kan, pé òun ni Tinubu, òun ló ń supply àwọn squad tí Tinubu ń lò láti lọ fún, tó ń pè wọ́n lówó, pé 50 million ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní ká lọ gbé fún Tinubu ẹ̀, ká lọ gbé fún Sunday Ìgbòho kó bá lè tètè rí Bọ́lá Ìgè pa. Ṣùgbọ́n ìyẹn náà tún yọ, ó yọ 10 million. Ṣé 10 million ló yọ àbí 5 million? Pé ìyẹn náà sì ń bára wọn fà lọ́wọ́, pé ìyẹn gan sì ń ó sì dá wàhálà ńlẹ̀ sáàrin wọn. Ìyẹn ni wípé Gani sọ bíi pé ó mọ̀ nípa ẹ̀, kó dẹ̀ fọ́mọ Yorùbá ní evidence. He refused to do it. Ó wá gba ilé ẹjọ́ lọ, òun náà lọ péjọ́ pé Sunday Ìgbòho ó wọnú fóònù òun, ó wá lọ síbi tí message òun wà, àbí ẹni tí ìwọ àti òjòjò kò wá ẹjọ́ exchange fóònù papọ̀ rí. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alẹ́ ní tọ́lọ́run ọba mi bá ti fẹ́, ó ṣòro fọwọ́ ta láyà. Òun ló mú Sunday Ìgbòho tó fi jáwé olúborí lénìí. Òun ló mú kílé ẹjọ́ kó ṣẹ́ spinal cord Gani Adams lénìí. Bàbá mi kan ti pè mí, kò yẹ ká máa bára wa jà, kò yẹ ká máa ṣe gbá. Wọ́n sọ̀rọ̀ bó ṣe rí lọ́kàn wọn ni. Àgbà ìlú ni wọ́n. Onílù ò ní fẹ́ kí ìlú òun ó tú. Bẹ́ẹ̀ ni, àgbà ìlú ni wọ́n. Ṣùgbọ́n òṣìkàlù, òṣìkàlù sà, tẹ́ ẹ̀ bá sọ pé òṣìkàlù pé ń bàlú jẹ́, á lóun náà wà lára àwọn tí ń tú ìlú ṣe. The òṣìkà ìlús, tẹ́ ẹ̀ bá sọ fún pé ó ń bàlú jẹ́, á máa sọ fún yín pé òun náà wà lára àwọn tó ń tú ìlú yìí ṣe o, àjọ ń ṣe ni o. Ó dẹ̀ wà lára àwọn tó ń bàlú jẹ́. Nígbà táwọn bàbá wa ní ìjọ wọn àná, àwọn Ọọ̀ni of Ifẹ̀ tán pé security summit, òwe bíi pé wọ́n ti jàjà kan rí, bíi pé wọ́n ti gba, bíi pé wọ́n ti lé àwọn kan rí, bíi pé wọ́n ti ṣe kan rí. Ìtàn ní lọ́ra èyí, ìtàn forítì kákókó fi jẹ ààrẹ òpìtàn of Yorùbá land, ààrẹ, sorry, ààrẹ òpìtàn of Tapa land. Ìtàn ní go to action àádógún. Wọn á ní a máa sọ fún wa pé Aláàfin ní máa ń ṣígun, Aláàfin ní máa ń ṣígun fún ààrẹ ọ̀nà Kakanfò yẹ. Àjòjì ló fi Kakanfò yẹ sí. What is the meaning of Kakanfò? Ẹ lọ wádìí dáadáa. Àwa wá ti wádìí ìtàn débẹ̀ ní ààrẹ ọ̀nà, kí ogun má bàa gbẹ̀yìn yọ sí Aláàfin Ọ̀yọ́ nígbà tá Aláàfin Ọ̀yọ́ bá lọ sójú ogun, torí gbogbo wa la mọ̀, àwọn Aláàfin ìgbàanì jagunjagun ni wọ́n. Tó bá gbọ́ jagunjagun ló ń bọ̀ o, olórí ogun kò gbẹ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Jagunjagun ni wọ́n. Gbẹ́ngbà táwọn bá lọ sójú ogun, kí ogun má bàa tẹ̀yìn yọ sí àwọn ẹbí wọn náà fi create ọ́fíìsì ààrẹ ọ̀nà. Àwọn ọ̀tá tó fẹ́ wá ja Ọ̀yọ́ lógun jọ wọn àná ni wọ́n náà include Kakanfò pẹ̀lú ẹ̀. Ogun wo ni Kakanfò tó wà ń bẹ̀ ti jà? Ẹni tó dẹ̀ fẹ́ jà, he surrender to you as a leader, pé o tóun asódò the extent ó ní ẹ̀yin tèmi, ẹni sùúrù, tóun ò bá gbà fún Gani Adams, bígbà tóun bá ṣọ̀tẹ̀ bàbá òun Lámídì Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ àná ni, pé bàbá òun Aláàfin Lámídì ló fi Gani Adams ló fi jẹ́ oyè. Abẹ́ ẹ̀gbọ́n bíbí tẹ́sán tóun ò bá ti gbà fún, bígbà tẹ́nìyàn bá ṣọ̀tẹ̀ bàbá ẹ̀ ni, and he surrender, ló fi gbéra tó fi lọ. Nígbà tó ń lọ tí olóyè Ìgbòho lọ sí ilé bàbá Pa Ayọ̀ Adébánjọ, ló fi fẹsẹ̀ kan yà lọ́dọ̀ Gani Adams pé bàbá, ó tó àkókò ojú o, ẹgbẹ́ ẹgbẹ́ ni wo àti Sunday Ìgbòho náà. He call you bàbá leader. Kí la wá ń bara wa lórúkọ jẹ́ fún? Kí la wá ń fi ìlara ń bara wa lórúkọ jẹ́ fún? Iyì tí ọmọ Yorùbá ń fún Sunday Ìgbòho, you did not believe it that pé Yorùbá lè fún, torí ariwo tó ń pa fún wa ni pé Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé nu ẹnu fún. Ẹni tó dẹ̀ sọ wípé èmi ò lóko, mi ò lódò láti sá lọ, ilẹ̀ Yorùbá ilẹ̀ mi ní ibi tó ń bí mi ní, màá nu ẹnu fún Yorùbá bí Yorùbá ò bá tiẹ̀ mọ̀, màá jà fún Yorùbá bọ́n tiẹ̀ gbọ́ bọ́n fẹ́. Ó dẹ̀ jà fún ìran Yorùbá, ó wá ń gbayì. Iyì tó wá ń gbàyè ló wá di ogun, ló wá di ká máa kórìíra ara wa, ká máa sọ̀rọ̀ òdì sí ara wa, ká máa bára wa lórúkọ jẹ́ pé ayé assassin ni, ó ń pagbá, ó ń pàwo, ohun tí ò ṣojú wa, ká bẹ̀rẹ̀ sí ń sọ sọ. Ṣé ó dáa bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó lọ bẹ́ẹ̀? Ẹja yí padà, torí pé ẹnikẹ́ni gbogbo amòòkùnṣèkà wọ́n ní bọ́ba ayé ò rí ẹ, tọ̀run ń wò ẹ́. Bẹ́ẹ̀nìyàn bá bàyàn jẹ́ lénìí tó gbáyìí, tó bá dọ̀la, ẹ̀tẹ́ ní ọ̀gbẹ̀yìn ẹ̀. Làwọn bàbá wa fi sọ wípé parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Sunday Ìgbòho ti tún jáwé olúborí mi o nílé ẹjọ́ ní ìlú Ìbàdàn lénìí, pé kí Gani Adams lọ san owó ìtanràn, owó ìtanràn ntí ò ṣe. Ẹ̀kíní, ó parọ́ méjì, ó ní ó bà ẹ́ lórúkọ jẹ́, ìyẹ ẹjọ́ ìyẹ ẹ̀, ó ní ó wà lára àwọn tó pa bàbá Bọ́lá Ìgè, pé ó lọ sí kó lọ gba 50 million lọ́dọ̀ Honourable Táyọ̀ kínní kankan. Ẹjọ́ yẹn sì wà lẹ́nu kóòtù. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n gan tó fara ẹ̀ tún lọ lé ẹjọ́ wípé Sunday Ìgbòho kí wọ́n bọ privacy yẹ ẹni tí wà tí ẹ òjò gbé níjọ́ ojú kan, ẹ lo fóònù kan. Sunday Ìgbòho kọ́ lè òun dẹ̀ kọ́ ló record, òun kọ́ ní ìwà àti ẹjọ́ ṣe interview. Ẹni tí ìwọ àti ẹjọ́ ṣe interview dẹ̀ jáde síta pé èmi ni mo record gbogbo bó ṣe ń bá mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ níjọ́ yẹn, òun record ẹ̀ lọ́wọ́ tí ò dẹ̀ jiyàn. Ìyẹn ó ṣe pé wọ́n yí òun Gani. Gani ló sọ wípé Sunday Ìgbòho apànìyàn ni, ó wà lára àwọn tó pa bàbá Bọ́lá Ìgè, kó dẹ̀ mú evidence síta, ló bá gbalẹ̀ ẹjọ́ lọ. Kábàá lè sọ pé no, ẹjọ́ tí Sunday Ìgbòho pé yẹ is not genuine. But lónìí, àdúpẹ́ fún Ọlọ́run ọba ògo, ọba dánimọ̀gbàgbé ẹni, ògbèjà ọmọ òrukàn, ọba tí kìí gbẹ́bí fún aláre, tí kìí gbáre fún ẹlẹ́bi. Ó ti yanjú ọ̀rọ̀ lénìí, wọ́n ti dá Sunday Ìgbòho láre. Ẹ bá mi kí Sunday Ìgbòho pé congratulation, wọ́n ti dá láre. Orí mẹ̀kúnnù, orí ọmọdé, orí àgbà, orí ọkùnrin, orí obìnrin, ó wà lẹ́yìn Sunday Ìgbòho. Orí àwọn ẹ̀mí tó ti pa, tí Fúlàní ti pa nípakúpa, ó wà lẹ́yìn Sunday Ìgbòho. Orí àwa tí Nàìjíríà ń la màmá lórí. Ìjẹta ni mo rí pé irun orí mi náà má ti ń gbá reverse. Kì í ṣe àgbà dídà, kì í ṣe àgbà dídà, ìyá Nàìjíríà ni, ìyá Nàìjíríà. A ẹ̀ mọ̀ pé àwọn nǹkan mi máa ṣẹlẹ̀ fún èèyàn, bíi pé kéènìyàn onímọ̀tò bó mo ṣe lélẹ̀ yìí sìn, kó má lè jáde, kó má lè rìn, kó kàn jẹ́ pé wàá jí láàárọ̀, wàá domi sí lórí, wàá fọ, wàá dẹ̀ tó wọnú ẹ̀, wàá ṣeré, wàá tún jáde. Ìrònú ni lọ́tọ̀. Nàìjíríà ni. Àìmọye ẹni tí Nàìjíríà ti kó hypertension fún, wọ́n dẹ̀ ń pa wá bẹ́ẹ̀ nípa ẹran. Àná ni mo mọ̀ pé Gárúbà Adamu Garuba was not a politician. Is somebody like Gani Adams and Sunday Igboho. Ó wà lára àwọn tó ń sponsor Boko Haram, ló fi sọ pé Boko Haram and Fulani bandit, Miyetti Allah, they are freedom fighter for the northern Nigeria. Bó tẹ̀ jẹ́ ọ̀rọ̀ ẹnu ní Gani Adams ọmọ fi ṣe rúbà àwọn Fúlàní, but he refused to do it. Continue ask for 20 billion. Wọ́n dá YUP àbí Yorùbá New Voice, àbí ṣé Yorùbá New Voice ni, àbí Yorùbá One Voice, àbí something like that. Owó ló fi ń béèrè lọ́wọ́ wọn ní London, ní France. Kò ṣe kò jólúrè ṣe, ó gbọ́kọ́ olúrè, ó gbàdá olúrè, ó fi kọ́gi. Ó tún ba ẹni tó dìde tó fi lé àtọ̀nà ẹ̀ lẹ̀ fún ìran Yorùbá, ó tún bà lórúkọ jẹ́. Ẹ rí pé tọ́lọ́run ọba mi ò bá dájọ́ yẹ níbi bó ṣe yẹ kó dá ilẹ̀ àmì tìtì. Ká dúpẹ́ lọ́wọ́ orí. Ire ni wọ́n ṣe, ń ò ní ṣèkà. Ọmọdé níyì, mo ní ire ni wọ́n ṣe, ń ò ní ṣèkà. Bíre bá dùbí ìpàdé dọ̀hún o. Ẹ ṣe rere. Olórin yẹn ní ire máa ṣe rere láyé mi, máa ṣe rere. Èmi ò ní ṣìkà láyé, mi ò ní ṣèkà lọ́run. Wọn tẹ kò sórí ọ̀fẹ́ ìkà lọ́run. Ibo ló ti ta ló fẹ́ ṣe ń kà lọ́run? Níta bá ṣe lélẹ̀ ayé yìí la máa gbé ló máa sọ bí tá à ń lọ lọ́run. Ẹ yé bà wá lórúkọ jẹ́ mọ́. Àwọn ọmọ ọkọ Yorùbá tí bíbí wọn ò ní kan bá, Sunday Igboho was one of them. Àwọn ọmọ Yorùbá nídìílé ìyá, nídìílé bàbá tí bíbí wọn ò ní, tí ò ní accident kankan lọ́nà, Sunday Yorùbá was one of them. That is why tí ọ̀rọ̀ Yorùbá fi mọ̀mú láyà Sunday Igboho. Mo rántí nígbà tí wọ́n pa ọba, àwọn ọba méjì lẹ́kìtì nígbà yìí, odidi ọjọ́ 3 ní Sunday Igboho fi bá mi jà. Bàbá Èkìtì, mo ní kẹ́ ẹ lọ bẹ̀ mọ́ láwọn ọba tó payẹ́ wọn ò fún wa lórí ọ̀fẹ́ ni. Ẹ ṣe sọ fún mi kẹ́ ẹ gba nọ́mbà àwọn ọba yẹn kí n ti pè wọ́n. Ẹ tẹ̀ sọ ilé fún mi. Bàbá Èkìtì, ṣé ẹ mọ̀ pé àbùkù gbogbo wa ni tó ń gbé àwọn ọba wa ní ilẹ̀ tí ẹ̀jẹ̀ ń dà yòlòyòlò? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọlúàbí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ojúlówó ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pàpàǹlági ilẹ̀ Yorùbá, àwọn àtọ̀húnrìn wá tó jẹ́ pé ẹsẹ̀ náà fi rìn wọlé, wọ́n kàn wá, wọ́n wá ńgbà tí ibi tó ń bọ̀ tí ò ṣe kò ṣe é fi yangàn, wọ́n wá team up ara wọn, wọ́n sellotape ara wọn mọ́nà ilẹ̀ Yorùbá. Ní Yorùbá fi máa ń sọ wí alábàjọ tí Yorùbá fi máa ń sọ wípé ọmọ onílùú àtẹ̀jẹ́jẹ́, ìran àjòjì àtẹ̀gìrìgìrì. Sunday Igboho ti jáwé olúborí lẹ́ni o. Ẹ bá mi kí ọmọ Adéyẹmọ pé congratulations, congratulations for another victory ní ìlú Ìbàdàn lẹ́ni láti kóòtù. Àṣeyọrí sì ń pọ̀ tó ń bọ̀ lọ́nà tí ọmọ ń wọlé, torí olódodo lèmi ọ̀ tẹ̀lé lẹ́yìn olóẹni tó nífẹ̀ẹ́ ìran rẹ̀, ẹni tí ò fẹ́ kí ìran wọn kó kú. Mo bí mo ṣe ń bọ́lẹ̀ lórí ọ̀kadà níbi kan, "Hey, congratulations." Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣé mi ò gbẹ́ ẹjọ́ tó ti dá ní kóòtù lé nínú? Mo ní ṣé ó ti dọ̀dọ̀ yín náà ni? Wọ́n ń gbé mi sókè bíi pé mi gan ni Sunday Igboho. Ẹja ṣe rere, ẹ̀yẹ bá yàn jẹ́ mọ́. Ẹ gbọ́rọ̀ Bíbélì ni, ọ̀rọ̀ Olúwa ó ní abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri, ní ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bà ọ́ jẹ́ kalẹ̀. The abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri ní ọjọ́ tó bá ti dẹ́kun àti banijẹ́ la ó bà ọ́ jẹ́ kalẹ̀. Òyìnbó Yorùbá nìyẹn. Inú ẹ̀yin ṣenú dídùn sí pípa tá ń pa ìran Yorùbá. Ẹni tí ò ṣenú dídùn sí tí bọ́n ṣe ń pa ìran Yorùbá, tó ń fọ́ lórí, tó tún dìde pé irọ́, ìran Yorùbá ò gbẹ́dọ̀ kú sípò kà. Irọ́, ẹjọ́ irọ́ ni, ẹjọ́ irọ́ ni. We the Yorùbás, we still ask for the evidence tí Sunday Igboho tó fi pa Bọ́lá Ìgè. Mo ń pe lọ́yà, bàbá lọ́yà, bàbá lọ́yà ò gbé ni o, ẹ má bínú o. Mo ń pe bàbá lọ́yà, bàbá lọ́yà ò wà available. Anytime tí bàbá lọ́yà bá wà available, màá fẹ́ kẹ́ ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Kí ló tiẹ̀ ṣẹlẹ̀ nílé ẹjọ́ lénìí? Irú ẹjọ́ wo ni Bó o lọ́nà tẹ́ ẹ ṣiṣẹ́ tí Sunday Igboho tó fi ṣe spinal cord Gani Adam, bó o ní Sunday Igboho, bó o lọmọ ọkọ ṣe borí tó na ọmọ àlè mọ́lẹ̀. Ẹni a máa bu ni tó bá ṣe ohun tó yẹ kó ṣe, àámọ̀ pọ̀ ọmọ ọkọ ni. Ẹ mọ̀ pé ìwà ló máa ń sọ ní dọ́mọ àlè. Saheed Òṣùpá ó kọ́ lónìí, ó ní ìwà ní sọ mọ́ dẹrú, ìwà dẹ̀ ní sọ ẹrú dọmọ. Àdára fún yín, a ó débi tá a fẹ́ dé o. Yorùbá tòde òní ti gbọ́n, àdàrúlùpọ̀ mọ́ ṣàpàmọ́. We are moving forward. Yorùbá nation, no going back. Màmá mi Eunice Adélẹ́yẹ, adára fún yín, abiyamọ tòótọ́. Òrè yín, ọ̀rọ̀ yín, mi ò lè san, ṣùgbọ́n Ọlọ́run ọba mi á bá mi san yín ní ẹ̀san rẹ̀. Ẹ gbà lórí ọmọ, ẹ gbà lórí iṣẹ́ yín, lórí ìrìn àjò yín, lórí àdáwọ́lé yín. Àrọ́mọdọ́mọ yín ọmọ jèrè ẹ̀ lọ́ni láṣẹ Olódùmarè. Ilé òní náà yín, ọ̀nà onílé yín síta lágbára Olódùmarè. Ẹ ní ló ń gbé sọnù bí òṣè bí ọmọ. Ẹ máa pọ̀ sí àṣẹ ìsọdi púpọ̀ ní tara ní tẹ̀mí. Ọ̀run bá mi yọ̀ǹda ẹ̀ sínú ayé yín. God bless you, ma.